Alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ àṣà àti ìṣe lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Institute for Cultural Orientation, NICO, tó tún jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Olóyè Bíọ́dún Ajíbóyè, ìyẹn tó tún jẹ́ oyè ọ̀túnba, ìyẹn Ọ̀túnba Bíọ́dún Ajíbóyè, ó mà ti tọ̀rọ̀, ó ti tú àṣírí lórí ohun tó ń fa ìjà tó dá wàhálà sílẹ̀ láàrin akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè tẹ́lẹ̀, ìyẹn the former secretary to the government of the federation, Babachir Lawal, àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì tú àṣírí wípé nínú ọdún 2022, ìyẹn lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó ń bọ̀, òun gan ni ìjà ṣẹlẹ̀ láàrin Tinubu àti Babachir Lawal. Bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn alágbára, pàápàá láti ilẹ̀ Haúsá, tó súnmọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọjá sísọ, tó súnmọ́ra wọn bí iṣan ọrùn, ọ̀kan pàtàkì òun ni Babachir Lawal, ọmọ bíbí ìpínlẹ̀ Adamawa. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ 3 yìí, níṣe ni àtakò Babachir Lawal sí Tinubu mà wá ń lágbára sí i, èyí tó ń ya àwọn èèyàn lẹ́nu pé kí ló ṣẹlẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó ń bọ̀, Babachir Lawal ó ṣe ọ̀pọ̀ àtakò fún Tinubu gidigidi, tó ń jẹ́ kó di mọ̀ wípé òun tako bí Tinubu tó jẹ́ mùsùlùmí tó ṣe mú mùsùlùmí ẹgbẹ́, ìyẹn Kashim Shettima, gẹ́gẹ́ bí igbákejì tí wọn yóò jọ díje dupò ààrẹ. Ṣùgbọ́n tó jẹ́ wípé lẹ́yìn tí Tinubu wọlé ìlú ti bẹ̀rẹ̀ àtakò, tí àtakò tó sì wá ń ṣe fún Tinubu lẹ́nu ọjọ́ 3 ó tó wá lágbára kọjá sísọ. Ṣá o, pẹ̀lú báwọn èèyàn ṣe ń wòye pé kí wá ló lè ṣẹlẹ̀ láàrin Bọ́lá Ahmed Tinubu àti Babachir Lawal, nítorí pé ìgbàgbọ́ wà pé Tinubu gan ni ló fa Babachir Lawal kalẹ̀ fún ààrẹ àná, olóògbé Muhammadu Buhari, láti fi ṣe akọ̀wé ìjọba kó tó di pé Buhari yọ ọ́ nípò, nítorí pọ́n ló fi 200 mílíọ̀nù náírà, ₦200 million, gé koríko. Ọ̀pọ̀ èèyàn ló wá wò pé kí ló wá lè fẹ́ ṣẹlẹ̀ láàrin wọn àti Tinubu tí ọ̀rọ̀ tó fi di pé wọ́n ń takora wọn, tí Babachir Lawal tiẹ̀ fẹ́ gbọ́ orúkọ Tinubu mọ́ rárá lásìkò yìí. Ọ̀rọ̀ yìí inú Ọ̀túnba Abíọ́dún Ajíbóyè ló máa ń tan ìmọ́lẹ̀ sínú ọ̀sẹ̀ yìí. Nígbà tó ń sọ̀rọ̀, Bíọ́dún Ajíbóyè ní kété tí wọ́n parí ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2022 tí Tinubu tó sì padà kéde pé Kashim Shettima, mùsùlùmí bíi tòun, lòun yóò yàn gẹ́gẹ́ bí igbákejì òun táwọn yóò jọ díje dupò ààrẹ. Ó ní láti ìgbà náà òun ni Babachir Lawal inú mà ti bẹ̀rẹ̀ bínú. Olóhùn ò mọ̀ bóyá Babachir Lawal ń lérò pé bóyá òun ni Tinubu fẹ́ mú láti fi ṣe igbákejì ni. Ó láti ìgbà náà ló ti bẹ̀rẹ̀ àtakò. Kódà, Bíọ́dún Àjíbóyè ní òun àti àwọn méjì kan àwọn lọ bá Babachir Lawal nílé nígbà tó ń bínú sí Tinubu lórí ọ̀rọ̀ Shettima. Ó láwọn kúnlẹ̀ síwájú, àwọn dọ̀bálẹ̀, àwọn bẹ̀ ìpè kó má ṣe bínú, kó rántí pé àwọn àtijọ́ ń bọ̀ tipẹ́. Ṣùgbọ́n ó ní Babachir Lawal ò gbọ́ o. Ó lè ga ló fa ìjà wọn àti Tinubu àti ìdí tó fi ń takò, tó sì ní ó wá rò pé Peter Obi tó ń tẹ̀lé báyìí, olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, ó ló rò pé òun ló lè ràn án lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n tó ní Babachir Lawal, gbogbo èèyàn táwọn mọ̀ nípa òṣèlú làwọn mọ̀ pé kò jẹ́ nǹkan kan di òṣèlú, àti pé ìjọba ìbílẹ̀ lásán kò lè dá ètò ìdìbò jáwé olúborí níbẹ̀, nítorí pé kò lẹ́sẹ̀ ńlẹ̀ nídìí òṣèlú rárá.